Mo dúpẹ́ fọ́lọ́run náà ni, inú mi dùn, ayọ̀ mi kún wípé mo pé ọmọ 60 ọdún ní èní yìí, alihamdulilayi, Olúwa ṣeun. Mo dẹ̀ rí i pé kò sí ẹni téèyàn lè fọpẹ́ fún yàtọ̀ sí Ọlọ́run ọba àlekè ọlá. Ló yẹ kí n wá sí mọ́sílẹ̀ ní kí n wá dúpẹ́ fọ́lọ́run, kí gbogbo àwọn ọmọ kan bá mi, gbogbo àwọn olóyè olóyè kan bá mi dúpẹ́. Mo dúpẹ́ fọ́lọ́run, alihamdulilayi. Pé wọ́n ṣe nífẹ̀ẹ́ mi, Ọlọ́run á bá mi nífẹ̀ẹ́ àwọn náà. Ilé àtọ̀nà wọn ò ní dàrú o, ilé wọn arójú ọ̀nà wọn aráyè, dààmú ò ní bá gbogbo wa lágbára Ọlọ́run. Gbogbo mọ̀ kò sẹ́ni tó máa tán máa bí kí ò ní ṣọdún lọ́dún kan. Gbogbo ọdún tó ẹni kálukú ṣe lọ́dún ni ò ní jáṣe mọ́ fún gbogbo wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العظيم. سبحان الله
لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Gẹ́gẹ́ bó ṣe fẹ́. Man yahdi Allah fala mudilla lahu. Ẹni tọ́lọ́run bá ti fi mọ̀nà kò sẹ́dá tó lè ṣì lọ́nà. Mùmí Ọlọ́run ti fi ẹ́ mọ̀nà láti kékeré. Gbogbo àwọn ìmọ̀nà tọ́lọ́run fún àwọn èèyàn Ọlọ́run fún ẹ láti kékeré. Ọwọ́ Ọlọ́run fún ẹ nítọ́sọ́nà. Ó jẹ́ kó bá àwọn ẹni rere kẹ́gbẹ́. Ó jẹ́ kó bá àwọn ẹni rere rìn. Ọlọ́run sì wá ṣe gbogbo oore tí máa ń ṣe fún àwọn ènìyàn tí ò ní kù síbi kan. Nírú àwọn ọjọ́ òní, níbẹ̀ fáwọn kan tí wọ́n bá ronú ọpẹ́ báyìí, wọ́n á tún rí tó kù síbi kan. Kò síbi tó kù sí fún wọn òní. Gbogbo oore Ọlọ́run ṣe fún ẹ tán yányà. Tọ́lọ́run wá ṣe fún ẹ yìí, abẹ́ dúpẹ́ níwájú Ọlọ́run, má jẹ́ kí bàmíjọ́ pọ̀ láéláé. Má wàá torí pé abẹ́ dúpẹ́, má jẹ́ kí àwọn ọ̀tá má fi ẹ̀rín yẹn sí ọ̀tá lẹ́nu. Má jẹ́ káwọn ọ̀tá ó rẹ̀rín ẹ. Gbogbo àwọn tí wọ́n bẹ́ wá wọlá tiẹ̀, Ọlọ́run bá wa du àwọn náà nú. Tó ti wà fáwọn náà, má jẹ́ ó padà kùdà wọlá orúkọ Ọlọ́run tí a fẹ́ kà yìí. Tó ka orúkọ Ọlọ́run yìí, mo fẹ́ ṣe àwọn àkànṣe àdúrà torí orúkọ Ọlọ́run 99 ni mo dà níyàn láti fi bẹ́ẹ̀ dúpẹ́. Èmi náà bára mi dúpẹ́ pé a jọ ṣàdéhùn pé ah, imam, ẹ lọ sí London náà, ẹ gbọ́dọ̀ wá máa kí mo máa ṣe gbẹ́ máa wọ̀rì máa yí nǹkan yẹn. Ọlọ́run dẹ̀ bá mi ṣe ó bọ́ sí mo ṣe fẹ́. Èmi náà fẹ́ forúkọ 99 yìí, mo fẹ́ fi bẹ́ẹ̀ dúpẹ́ níwájú Ọlọ́run. Mo fẹ́ fi bá màmá wa Ọládọ̀sù náà dúpẹ́, nítorí ọ̀pọ̀ èèyàn ní gbèrò pé òun fẹ́ bá ọ̀rẹ́ òun lọ síbi ìdùnnú báyìí, tọ́lọ́run kì í yàǹda. Látara tiwọn náà, mo fẹ́ bá gbogbo àwọn tó wá àtàwọn tó padà wá lọ́la àti lọ́tùnla, Ọlọ́run má jẹ́ kí aburú má jò ṣẹlẹ̀ sí wọn. Kẹrin wọlá la ilaha illallah, wọlá ìjẹ́ àṣùtì Ọlọ́run bá, wọlá kúnfà ẹ̀kún jọ Ọlọ́run. Gbogbo wa ká sọ pé astaghfirullah, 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 astaghfirullah. Ọlọ́run.
Jẹ́ kàdúrà ó gbà. Téèyàn bá ní ẹ̀ṣẹ̀ lọ́rùn tí ń bá ń dúpẹ́, Ọlọ́run ò ní wubẹ̀. Téèyàn bá ti tọrọ àforíjì, Ọlọ́run ní fastaghfiru rabbakum innahu kana ghaffara. Ànábì Núà alayhi salatu wassalam, ó sọ fún àwọn ìjọ ẹ̀ wípé gbogbo kàtìkàtì tẹ́ ń ṣe, tẹ́ ń yọ̀ lọ́rùn lọ́rùn yìí, gbogbo tí rí jẹ tẹ́ ń rí jẹ yìí, gbogbo dídá tí gbogbo ẹ̀ ń dá yìí, ẹ̀ṣẹ̀ ti pọ̀ lọ́rùn yín, istaghfiru rabbakum. Ẹ wá foríjì lọ sọ́dọ̀ Ọlọ́run ọba yín kí gbogbo nǹkan lè máa dá sí i. Ọlọ́run tó sọ ń bè kan ní pé wá sáré o ila magfiratin min rabbikum wa jannatin arduha samawati wal ardi uiddat lil muttaqina allazina yunfiquna fis-sarra'i wad-dharra'i wal kazimina al-ghayza wal 'afina 'anil nasi wallahu yuhibbul muhsinin. Ọlọ́run tó bí jàmá. Ọlọ́run ní gbogbo ẹni tí ń bá ń fẹ́ kí àdánwò má bá wọn, tó bá lérò pé mi ò pààyàn o, kí ló fẹ́ máa tọrọ àforíjì fún? Ah, wasaru ìlàmọ̀kẹ́fẹ́ láti mẹ́rọ bíkùn, ẹ máa yára tọrọ àforíjì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, torí bí ọ̀rọ̀ tá à ń sọ, kódà níbi útúbà tá à ń ṣe, à ń dẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ tá à ní mọ̀. Kọ́lọ́ má jà sí sọ, má jà sí níbi ìrun kíkí, èèyàn ṣe mistake. Téèyàn bá ti mọ̀ pé òun ṣe mistake, ìtọrọ ẹ̀ náà ni kó tọrọ àforíjì. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀yàn bá wá gbèrò láti ṣe irú ọjọ́ bíi ẹ́ àwọn pẹ́pẹ̀pẹ́ ẹ̀ṣẹ̀ níbi àyẹn òdì, níbi à ń ṣe láìfi ara wa, níbi iṣẹ́ tẹ́yìn òkà tẹ́ẹ̀ka sí wọn tó sì ń gbẹ́nu ẹlòmíì. Àforíjì yìí náà lẹ́yìn lọ́lọ́run ó fi sọ pé ìwọ náà túnú ká ẹ kọ̀ rí lọ́la ní ìsáni mú mi ó ṣe mí o, èmi náà bẹ́ẹ̀ dúpẹ́. Ó ní mọ̀ pé àforíjì tó tọrọ níwájú Ọlọ́run, Ọlọ́run fi ń kóun náà yọnu. Nípa bẹ́ẹ̀, astaghfirullah al-azim allazi la ilaha illa huwa al-hayyul qayyum. Àti tọrọ àforíjì pẹ̀lú ògùn tọrọ, Ọlọ́run kó dáríjì ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ tá a máa ti tá a máa, Ọlọ́run dáríjì wa. Allahumma salli ala
سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد ويا ربي صل على سيدنا محمد.
Fún wípé gbólóhùn la ilaha illallah ó tẹ̀wọ̀n níwájú èmi Ọlọ́run ọba ju gbogbo àdúrà lọ. Àwọn màlàíkà máa wá gba àwọn àdúrà lọ sọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n gbólóhùn la ilaha illallah fúnra rẹ̀ ní máa lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú gbólóhùn kan tí máa fi kún fún ẹ tí wọ́n náà máa fi máa ṣàdúrà àti màmá wa Ọládọ̀sù. Òun náà ni shahida Allahu annahu la ilaha illa huwa wal malaikatu wa ulul ilmi qa'iman bil qisti la ilaha illa huwa al-azizul hakim. La ilaha illa huwa. Ẹjẹ́ àwí. Allahu akbar. Allahu la ilaha Allahu la Allahu la Allahu la Allahu la La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu Ya zal jalali wal ikram. Ya zal jalali Òmí òkú oríire ya zal jalali.
Zal Jalali wal Ikram. Gbólóhùn yìí, gbólóhùn tọ́lọ́run fi ń kiri ẹ̀ ní. Ya Zal Jalali wal Ikram. Agbólóhùn náà fi bẹ́ẹ̀ kí Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ogun. Ẹ̀mí táwa ní gbógun má jẹ́ ogun fún àjẹ́. Lẹ́yìn tí òun dúpẹ́ pé ó pé ọmọ 60 ọdún láyé, má jẹ́ ó padà fọkùn lògbà. Má jẹ́ ó padà lo ìgbésí ayé ẹ lórí wíṣíà. Ojúkú ẹ̀ kò ní fọ́. Ojú tiwa náà ò ní fọ́. Ò ní rọ lọ́wọ́. Ò ní rọ lẹ́sẹ̀. Pẹ̀lú òkú tó lọ pẹ̀lú àṣẹ tó lọ, ò ní padà dídì dìrìn àgbà. Ò ní kó sínú kòtò ayé. Àwọn aráyé wọn ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ aburú wọn ní sí ọlọ́wọ́. Ẹrù tábí ẹmọ ò ní lè tú wọn ní gbé ká ẹmọ. Ó ṣe wàhálà lórí àwọn ọmọ ẹ̀, wàá jèrè wọn, wàá jẹun wọn, wàá jẹun wọn. Bí mo ṣe fi ní kórí fún ẹ̀yìn jẹ́ orí bẹ́ẹ̀ fún ìkọ̀kan wa. Láti àmín. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم المالك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القبيض الباسط الخفيض الرافع المعيس المذل السميع البصير الحكم العادل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدع المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الولي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام ذو الجلال والإكرام ذو الجلال والإكرام. Daniel ẹ Daniel, gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa, Ọlọ́run wọlá títóbi Ọlọ́run tí ń bẹ lára ilé Ọlọ́run tí ń jẹ́ Bẹ́tìlá Àtíkì. Jojúmọ́ jojúmọ́ ní Bẹ́tìlá Àtíkì ń gbàlejò oríire ẹ̀dá ènìyàn ní gbogbo ọ̀nà. Wàásí ní fi násìbìl hajj yàtúkà rijalan wa ala kulli dọ́mìrì yatina min kulli fajjin àmín. Gbogbo orí tó ti fìyàn tẹ́lẹ̀ kọ́ àjò tó ẹ lọ́wọ́ ní kíákíá. Èyí tó ti tó ẹ lọ́wọ́, ọlọ́mọ ará yóò ní fi abúgbọ́n dà mọ́ ẹ lọ́wọ́. Bá a ṣe sọ fún ẹ yóò rí gbogbo wa. Yá sọ́jà lálẹ́ wà ní ìkìrámù almuqsitu aljamiu alganiyu almughni almaniu ad-dar an-nafi'u an-nuru alhadi albadi'u albaqi alwarisu arrashidu as-sabur jalla jalaluhu ya Allah jalla jalaluhu Allahu Allahu jalla jalaluhu Allahu Allahu jalla jalaluhu Allahu Allahu jalla Jalaluhu, Allahu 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 Jalla Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamdu. Allahu akbar kabira, walhamdulillahi kaseera, wa subhanallahi bukratan wa asila. La ilaha illallah wahda, anjaza wa'da, wa nasara abda, wa a'azza junda, wa azama al-ahzaba wahda. La ilaha illallah, wa la na'budu illa iyyahu mukhlisina lahu ad-din walau kariha al-kafirun. Allahumma salli ala sayyidina Muhammad وعلى آل سيدنا محمد. اللهم بارك على محمد وعلى آل محمد كما صليت ورحمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. Gbogbo ìṣọ́ tí ń bẹ nínú kùrìsí, Ọlọ́run bá máa fi ṣọ́ ẹ, bá fi ṣọ́ àwọn ọmọ ẹ, bá fi ṣọ́ àwọn dúkìá ẹ. Laqad ja'akum fi kùrìsí wàlíláàfin fi kùrìsí wà kùrìsí yóò yóò jí mi jẹ̀mí ìṣàdá. Gbogbo ìgbà tó bá ń lọ, tó bá ń bọ̀, ọkọ̀ tó bá wọ̀ ní jáàmù. Gbogbo ìrìn àjò ẹ láàárín èní sọ́la àti ọ̀túnla àti gbogbo ọjọ́ àti gbogbo àwọn tí wọ́n máa wá, aburú ò ní ṣẹlẹ̀ sí ìṣọ́ Ọlọ́run àbọ́lọ́ ló wà lórí àwa náà. Al-Fatiha. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin ya Allah. Amin wa yakun. Amin. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun alal mursalin. Walhamdulillahi rabbil alamin. Mumi, kí ló wá bá fi dúpẹ́ ní Central Mosque níwájú àgbàlagbà? Kí ló fi dúpẹ́? Èyí ti dára jàná lọ, aláwòrán jẹ́kọ́lá olùkójó. Èyí ti dára jàná lọ, èyí ti dára jàná lọ, aláwòrán jẹ́kọ́lá olùkójó lọ. Èyí ti dára jàná lọ, èyí ti dára jàná lọ, aláwòrán jẹ́kọ́lá olùkójó. Ẹni tọ́lọ̀ bá fún lẹ́sẹ̀ méjèèjì, ìyàwó kíkọ́ ni ìyàwó bàbá wa nípa pọ̀lú mọ́rí, ó sì máa yá yìí dáadáa, ó mọ̀ ló sọ. Èyí ti dára jàná lọ, èyí ti dára jàná lọ, aláwòrán jẹ́kọ́lá olùkójó lọ. Bẹ́ẹ̀ bá sọ àwọn ní kí dákọ̀dọ̀ fún ìyàwó lé. Èyí ti dára jàná lọ, èyí ti dára jàná lọ, aláwòrán jẹ́kọ́lá olùkójó. Ẹ bá mi ṣe kúrò àwọn sọ̀rọ̀. Bismillah. Qul a'udhu birabbil falaq, min sharri ma khalaq, wa min sharri ghasiqin idha waqab,
ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
Bàbá.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ọpẹ́ ni fọ́lọ́run fún 60 ọdún Alhaja Hasanat Akínwándé ní orílẹ̀ Ìpẹ́. A bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní ṣe eléyìí láṣemọ fún wọn.
Ọlá Kùránì Lazim. Á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà, nínú ìdùnnú. Ọlá Kùránì Lazim. Ọlá tóbi tóbi Ọlọ́run. Ọlá pàápàá Ọlọ́run. Ọlá aṣíwájú ẹ̀dá Muhammad sallallahu alaihi wasallam lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ bá mi gbàdúrà ẹ̀ o. Èèyàn dáadáa ni Alhaja Hasanat Akínwándé. Ẹni tó bá ń wò ó ní ọ̀nà tó jìn náà wọ́n máa rò pé bákan bákan. Wàláì, téèyàn bá súnmọ́, èèyàn mọ̀ pé èèyàn dáadáa ni. Kò wá sí bí èèyàn ṣe wá dé èèyàn dáadáa tó, téèyàn bá jẹ́ èèyàn dáadáa níwájú Ọlọ́run, wàláì asán ni. Èèyàn dáadáa ni níbi ká kírun, kó ṣe dáadáa sọ́lọ́run, kó ṣe dáadáa sínú mọ́ṣáláṣí. Èèyàn dáadáa ni. Ó ń ṣe ẹ̀sìn, ó dẹ̀ ń kírun ẹ̀ ní àsìkò lásìkò. Ó jẹ́ nǹkan tó ṣe pé ó máa ń dùn mímí náà nínú ọ̀rọ̀ ẹ̀. Mo dẹ̀ fi ń bá ń dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ẹnu ọpẹ́ Akínwándé, ẹnu ọpẹ́ ò ní kan pẹ̀lú ògo Ọlọ́run. Oore ìdùnnú, oore ìdùnnú Ọlọ́run á túbọ̀ bá mi ṣe fún wọn. Ọlá Kùránì Lazim. Gbogbo ohun tó ti ń dá nínú ọ̀rọ̀ ẹ̀ kò ní di ìbànújẹ́ o. Ọlá la ilaha illallah. Gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá, gbogbo àtọmọ ọmọ, gbogbo wọn náà máa yàn tó máa yanjú lójú ẹ̀mí ẹ̀ o. Kò wá ní fàìsàn ló gbà o. Ọlá Kùránì Lazim. Kò ní ṣe 60 tán ká wá máa rú káàkiri o. Ọlá kún fáyà kún lọ́dọ̀ Ọlọ́run. Á ṣe 70, á ṣe 80, á ṣe 90, á ṣe 100 nínú àlàáfíà pẹ̀lú dùn ní Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá wá lẹ́ni náà tá a bá wa kírun jímọ̀ lẹ́ni, àdúpẹ́ o, àdúpẹ́. Oore ìdùnnú, oore ìrọ̀rùn kò ní wọ́n nílò ẹnì kankan wá o. Ọlá Kùránì Lazim. Ọlá láhùlà wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Èyí ti dá àjànà lọ. Èyí ti dá àjànà lọ. Aláwòrán jẹ́ kọ́lá olùkóso. Ẹ bá mi ṣe kúrò àwọn sùúrù. Bismillah. Qul a'udhu birabbil falaq. Min sharri ma khalaq. Wa min sharri ghasiqin idha waqab.
Wa min sharri naffathati fil 'uqad. Wa min sharri hasidin idha hasad. Bismillahir Rahmanir Rahim. Qul a'udhu birabbin nas, malikin nas, ilahin nas, min sharril waswasil khannas, alladhi yuwaswisu fi sudurin nas, minal jinnati wan nas.
Ẹ bá sọ fún ọ pé Alhaja Tawakalitu, Ọlọ́run tó pàṣẹ yín kò ní jọ tú láíláí. Ẹ bá sọ bẹ́ẹ̀ fún ọ. Gbogbo ọ̀nà tọ́lọ́run fi pàṣẹ yín kò ní tú láíláí. Gbogbo ọ̀nà táṣe fi yín bò kò ní tú láíláí.
Gbogbo ọ̀nà táṣìírí fi ń bò kò ní tú láéláé.
Bá a ṣe tọrọ fún yín, kó rí bẹ́ẹ̀ fáwa náà.
Bá a ṣe tọrọ fún yín, kó rí bẹ́ẹ̀ fáwa náà.
Gbogbo ẹni tó mọ̀ ọ̀nà táṣe fi ń bò kò ní lè tú láíláí.
Gbogbo ẹ̀dá tó mọ̀nà táṣìírí fi ń bò kò ní lè tú láéláé.
Gbogbo àwọn tí ò mọ̀nà táṣe fi ń bò wọn ní lè tú láíláí.
Gbogbo àwọn táṣìírí fi ń bò náà má
Wọn ò ní lè tú láíláí.
Ẹ ní gbogbo ọlọ́gbà.
Àmín.
Pẹ̀lú ògo tọ́lọ́, pẹ̀lú àṣẹ tọ́lọ́, ẹ ní kórí ní sí àlùgbà. Àlàáfíà Ọlọ́run àlékún ẹ̀ fún yín. Àsìkò yín pọ̀ máa gbà yìí. Ẹ bá ń lọ, ẹ ń bọ̀, lẹ́yìn tẹ bá wọ̀ Ọlọ́run tó já. Mọ́tò tẹ bá wọ̀ kò ní lásìdẹ́ǹtì. Ẹ bá wọ tírèènì lábẹ́ ẹlẹ̀ àbí lórí omi, lórí Ọlọ́run jẹ́ kí àwọn sọ̀rọ̀. Wọ́n bismillahir Rahmanir rahim. Ẹ má nà ìka take time, ìka àárín. Irú èyí tí kọ́dé ní ká máa lò nínú fíìmù kan, ìka àárín. Bismillahir Rahmanir rahim. Bismillahir Rahmanir rahim. Gbogbo yàrá. Bismillahir Rahmanir rahim. Yasin wal Qur'anil hakim. Innaka laminal mursalin ala siratin mustaqim. Tanzilal azizir rahim. Litunzira qawman ma unzira aba'uhum fahum ghafilun. Laqad haqqal qawlu ala aktharihim fahum la yu'minun. Inna ja'alna fi a'naqihim aghlalan fahiya ilal azqani fahum muqmahun. Wa ja'alna min bayni aydihim saddan wa min khalfihim saddan faghshaynahum fahum la yubsirun. Wa sawa'un alayhim a anzartahum am lam tunzirhum la yu'minun. Innama tunziru man ittaba'a dhikra wa khashiya ar-rahmana bil ghaibi fabashshirhum bimaghfiratin wa ajrin karim. Inna nahnu nuhyi al-mawta wa naktubu ma qaddamu wa atharahum wa kulla shay'in ahsaynahu fi kitabin mubin. وضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم اثنان فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون. قالوا ما أنتم بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون. قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون. ربكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم عذاب أليم. قالوا طائركم معكم بل أنتم قوم مسرفون. وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين. اتبعوا ولا يسألكم أجرا وهم مهتدون. وما لي لا أعبد الرحمن إليه ترجعون. أتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون.
إني إذا لفي ضلال مبين. إني آمنت بربكم فاسمعوني. قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. إنا أعطيناك بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. Gbogbo yín abiyamọ ẹ tẹ́wọ́. Ẹ̀yin tí wọ́n bá màmá wa Amira tìlú Ìjẹ̀dẹ̀ dúpẹ́, mo fọ́ ọlá ọpẹ́ owó ọpẹ́ tí ń bẹ lọ́dọ̀ yín náà tẹ́ ń rí tínú yín dùn, àti èyí tí ẹ̀ ń fọkàn rò tínú yín dùn, àti èyí tẹ́ ẹ fẹ́ sùn tọkàn yín lọ bẹ̀ bá èmi náà mo ní ilẹ̀ tó wà ní Lẹ́kì àti ilé tó wà bí àti tí mo tún fẹ́ dáwọ́lé àti gbogbo nǹkan tí jẹ́ ìdùnnú fún yàn tí yẹn bá wà lórí bẹ́ẹ̀dì. Ọlọ́run kó wọlá títún bẹ̀ kọ́ wájú padà ní ìbànújẹ́ fún yàn. Lórí ọmọ, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí gbogbo nǹkan ìdùnnú tọ́lọ́run ṣe fún yàn àti mí náà pàtó padà ní ìbànújẹ́. Má wàá fi ẹ̀rín sí ọ̀tá lẹ́nu. Má fi ẹ̀rín sí ọ̀tá lẹ́nu. Má fi ẹ̀rín sí ọ̀tá lẹ́nu. Má jẹ́ fún ara yín ṣiṣẹ́ ọ̀yìn. Gbogbo tí dé báyìí tí wọ́n fi gbé kábàárà ìbànújẹ́ lé lórí pé báwo ti lágbájá ti di rádaràda ìwádìí ó bá yín. Ìwádìí ó bẹ́ ìmí náà. Ọ̀la ìnà àfihàn.
Ó wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní mọ́ṣáláṣí Jímọ̀ Central Mosque tó wà ní Ìjẹ̀dẹ̀ nígbà tó fi ṣe 68 birthday ẹ̀. Ó wá dúpẹ́, ó káwọn èèyàn wá láti wá sọ pé Ọlọ́run tún dúpẹ́ tó ń lé sí lóore o. Gbogbo ibi tó ti lọ, Ọlọ́run ti bá sọ wá sọ fún pé ètò kùnà ayé ń sìn. Òun sọ fọlọ́run pé kó máa fi ìrọ̀rùn ìrọ̀rùn ló dẹ̀ fi máa lò lágbára Ọlọ́run. Ó máa jèrè ọmọ, ó máa jèrè àwọn tọ́lọ́run ti wá rọ̀ kiri ká tó jọ ọmọ ẹ̀ lágbára Ọlọ́run kò ní fojú sunkún kankan nù wọn. Gbogbo àwọn ọ̀rẹ́ tó ń dẹ̀ tẹ̀lé kiri, Ọlọ́run ní fi wọ́n lẹ̀ lásán tí yín náà dá o. Ọ̀tún ọlá general fún gbogbo ọ̀túnla ní ẹ wá wọn kan táwọn ayé fẹ́ dá lára fún Yétúndé Wùnmí ọdún tó ti ń bà bọ̀, ó ń bára ṣe, ó ń bá ẹ kò sẹ́ni tí ò kí ń bá ṣe tó múra bàbá ta wá láti Kánò báyìí nítorí pé ó fẹ́ ṣe bá dé ṣẹ́rí pé ó lé díẹ̀ orúkọ ọmọ alálùbáríkà ni. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́. A máa retí yín, a máa retí lọ́la tá a máa ṣe grand finale, tọmọ ọlọ́mọ máa jó ijó dùnú, bó dẹ̀ sì máa rí nìyẹn. Ọ̀là láwùlà wà lákùúwàtà ilà bìlà ìlà.
Àdúrà kan tẹ́ bàbá mi ṣe fún mi, àárín òun àti Ọlọ́run ní dàrú. Dàrú pẹ̀lú Ọlọ́run bá dàrú táwọn ayé fẹ́ kí wọ́n kàn sí láti
Ọlọ́run ṣàánú irú ẹ̀ Ọlọ́run.
Sápò wọ́n ní ojú tó bá rí láti ẹ fẹ́ rán mi létí orúkọ yìí. Alhaji Abdulgani Adérẹlé, the king of boys.
The king of boys.
Gbogbo àwọn ilé ìwé àwọn ìgbà tó rẹ̀ ṣe alámàtà sàlámù.
Wa mi kan salam.
Abdulgani, ah, bàbá dáadáa.
Gbogbo ibi tí àlàáfíà bá wà láyé nínú ara ní ẹ̀jẹ̀ ara tó ó yẹ kó náà wà ní ìsìn, ṣùgbọ́n mo mọ̀ pé
Ọlọ́run.
Ìyàwó wà mí.
Ó wà mọ́tà, kò sẹ́lómi tó tó náà lọ àbí irọ́ mo mọ́fẹ́ mi rẹ́rìn.
Ẹ̀rí bàbá wa Abdulgani Adérẹlé.
Adé Adé.
Kámẹ́rà a máa tún àṣírí béèyàn ṣe tóbi tó, béèyàn ṣe kéré tó, béèyàn ṣe yáyì tó, bó ṣe kú rẹwà tó. Ọ̀pọ̀lọpọ̀ yín, Ọlọ́run wá ní kẹrẹwà nínú screen kọ́dí máa yáyì púpọ̀. Tó wáyé mo jóbìnrin ìbá fẹ́ wàláhì nínú àwọn tí wọn pa àwọ̀ wọn jẹ́, nínú àwọn tó jọ ṣeré yẹn tọ́pọ̀lọpọ̀ ẹlòmíì wọn ò lè sọ fún wa, àwa lè sọ. Wọ́n nílò òkú àwọ̀ ara ẹ̀ jẹ́, ògògó náà òkú àwọ̀ ara ẹ̀ jẹ́, bẹ́ẹ̀ ni irú ní báyìí. Ẹ́ ibi wíwọ́n yọ̀ sí ẹlòmíì ó ti bàjẹ́, wíwọ́n yọ̀ sí orí ọ̀wọ́ ojú ọba tí ò jẹ́ kí ẹ bá àwọ̀ yín jẹ́. Tọ́kẹ́ bẹ́ẹ̀ ṣe wà nù screen náà, ká bá wò yín náà, ẹ tún wá yáyì ní ti ètètè ju àwọn náà ní bàjẹ́ láéláé. Pẹ̀lú òkúta Ọlọ́run sọ yín jẹ́ sínú ìwé. Orí tí àwọn obìnrin bá ń ṣàyàn báyìí, wọ́n ti kú.
Ọwọ́ mi dé kúta ọdún gáàdì.
Wọ́n ní ká tọrọ fún yín pé àárín yẹn àtọ́lọ́run ò ní gbà. Wọ́n ní ká bìlú pé ìmọ́lẹ̀ yẹn ti dé. Lórúkọ ìmọ́lẹ̀ Ọlọ́run tọ́lọ́run sọ náà lùkọ́ ni kò sọ́ńbò mí nínú sọ́ọ̀tù Núr. Ọlọ́run ní Allahu nuru samawati wal ardi masalu nurihi kamishkatin fiha misbahun وغربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار. Ẹgbẹ́ lọ́n tóbi. يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله Ọlọ́run ní èmi ní ìmọ́lẹ̀. Gbogbo ohun tí jẹ́ ìmọ́lẹ̀ àtara èmi Ọlọ́run ọba ní títàn. Èmi Ọlọ́run mo sì ní ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ náà a kì í bu epo sí, kò sì lówùú, kò sì ní kú láíláí. Ẹnìkan ò ní mọ̀nà bí mo ṣe ń tan ìmọ́lẹ̀ náà, àṣírí yìí ò ní tú láíláí. Mo sọ lẹ́kọ̀ọ́, àṣírí ò ní tú.
Èèyàn onírẹ̀lẹ̀ ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n, ọ̀rẹ́ mi ni wọ́n, ìyá mi sì ni wọ́n, ẹ̀gbọ́n mi ni wọ́n. Ìgbésẹ̀ tó dára jù ni nítorí pé kò sí nǹkan téèyàn ń ṣe lẹ́yìn Ọlọ́run, èèyàn gbọ́dọ̀ fi ti Ọlọ́run ṣáájú. Ẹ̀dá tó bá dẹ̀ ti mọnú rò, òun ló máa ń mọ̀ pẹ́ dá. Ọlọ́run tó wá sọ fún wa pé nínú gbogbo ká ṣáà máa dúpẹ́, ìgbésẹ̀ àkọ́kọ́, ìgbésẹ̀ tó dáa jù nínú gbogbo àṣeyẹ àti àjọyọ̀, òun lélẹ̀ tí wọ́n wá ṣe lénìí, tí wọ́n wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sí nǹkan kan tí wọ́n jẹ́ láti ọjọ́ kìíní títí di 60 ọdún, kò ń ṣèrìn àjò kékeré. Àwa dúpẹ́ fọlọ́run fún ìgbésí ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọdún, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ìgbéga, ayọ̀ àti ìdùnnú ni mo fẹ́ fún Alhaja Yétúndé Wùnmí, kí ó rí ọmọ ọmọ, ọmọ ọmọ àtọmọ ọmọ nínú ayọ̀ àti àlàáfíà, kó má fi àìsàn lò gbà, kó gbogbo iye ọdún tó máa lò láyé ká má tọrọ owó fún un, kó má di àgbà òṣì, kó má di àgbà láàárẹ̀, kó má di ẹni tá a máa sá fún tó bá darúgbó. Ìdùnnú ni mo tọrọ fún un pé láti wákàtí yìí lọ, gbogbo ohun tó bá ń dáwọ́lé ní dáadáa kó máa yọrí sí rere. Gbogbo ohun tó wá ní, èyí tó mì àti tí ò mì, kí ọwọ́ ìbàjẹ́ kankan kó má ṣe kàn. Àti bẹ́ẹ̀ mo fẹ́ kó rí fún un, kó rí bẹ́ẹ̀ fún mi, kó rí bẹ́ẹ̀ fún gbogbo àwọn tó ń bá ṣe.
Dúpẹ́ lọ́wọ́ gbogbo ọ̀rẹ́ náà tó fẹ́ wá sí ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ ìmáàmù nígbà tí wọ́n fi wọ́n máa fẹ́ kí àwọn ìmáàmù sì wà níwà lẹ́yìn. Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run àwọn máa dé. Mo dúpẹ́ fọlọ́run fún wọn lálàáfíà lọ́jọ́ ìbí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn ọ̀rẹ́ mi pátápátá tẹ́ bá mi wá sí ibà, àtàwọn tó sì máa wá, àtàwọn tí wọ́n ti dé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Lẹ́sẹ̀ dúró tì mí, Ọlọ́run á dúró tì ẹ̀yin náà bẹ́ẹ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi, ìyàwó mi, ìyá ọmọ mi, torí òun nìkan mẹ́ta ni, òun ni ìyàwó mi, òun ni ọmọ mi, òun tún ni ìyá mi, ó tún jẹ́ ọ̀rẹ́ mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀ o, ṣé wọn àwọn Ọlọ́run á wà pẹ̀lú Ọlọ́run á dúró tì ẹ́ o, ojú ò ní tì ẹ́ o. Gbogbo ọpẹ́ mi, mo dúpẹ́ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá tó dúró tì mí, mo mọ̀ lóore o, ẹlẹ́dàá mi á bá mi dúpẹ́ fún yín o.
Mo fẹ́ kí màmá wa kí wọ́n sọ sí kankan.